As long as say the gang collect the drink, èṣù lè ṣe mí mọ́ o. Gbogbo wa ni ẹlẹ́ṣẹ̀. Àrà tí mo dá, ifá tí mo dá. Olúwa ṣẹ́gun àìkú ajé ìṣẹ́gun. Ọjọ́rú ọjọ́bọ̀, ẹtì àbámẹ́ta.
Is either kan wound lọ kan tó kúrò. He is always making noise. He is always disturbing the peace of the society. So me, I was just jokingly telling someone lẹ́nu, mo ní kí ló tí ò dúró nígbà tí mo rí nǹkan tán tán gbé sọ́rùn àwọn ọmọ ẹ̀. Àwọn ọmọ yẹn, kò síbi tán ti lè rí 5 5 million àti two surety. And this is how the system works. They are not saying pé kán kówó yẹn sílẹ̀, but they just want somebody that has that money.
Thank you, thank you, sir.
So the law does not say pé kán kó ₦5 million yẹn wá. So the law just want somebody that has that money and who is capable of granting àwọn ọmọ mẹ́sàn-án 5 5 million naira bond each each ọmọ. Ìtalélẹ́yìí ẹranko yìí mọ̀ tójú ìlógbò ẹ̀ yẹn lọ, ibo ló ti fẹ́ rí èèyàn tó fẹ́ wá dìde sọ pé òun fẹ́ dúró fún wọn?
Ọtí.
So àwọn ọmọ yẹn, ó di March kí nǹkan tó kó wọn padà wá sí court. Nígbà tẹ́lẹ̀ gan bá ń sá, eléyìí ló lè sáré fún wọn, eléyìí tó lè sá fún wọn gan ti sá lọ.
Ah, bàmí ẹni dáàmú.
Tó kò dẹ̀ sí bó ṣe lè ṣe, kò sí miracle tó lè perform. Bó bẹ ọlọ́pàá, ó gbọ́dọ̀ appear ní court because all lies on him, all lies on Nigerian Police Force. So he cannot survive this one. This one, no, he cannot survive this. He is also going to prison. They might not jail him ṣá, wọ́n lè settle ẹ̀ no, but he will be remanded. It is a must.
Eléyìí ló máa fi learn lesson.
Kò lè learn lesson, ẹranko ni. He is going to come out again and start making noise. Ìjọba tame and he is going to lose that fame. Mi ò ń ṣọlọ́run, but if he cannot maintain it, if he cannot be calm, he will lose the fame. Olórin mi àtún dìde tí wọ́n ti ẹ̀ ní rántí eléyìí mọ́. You come online, you start fighting everybody. You fight a town, you fight a king, you fight your helper, you fight everybody, and people are avoiding you. Crime.
Hello, Mr. Yomes.
Ó yẹ ká section yẹn, section 197 criminal code. À ń gbọ́ yín o.
Bàbá Àìdè.
Ó yà pọ̀ ṣe nǹkan lórí fún wọn.
Mo kàn fẹ́ kó kankan explain better fún wa so that every one of us will know pé gbogbo òṣìṣẹ́ ìjọba pátápátá ni òfin yẹn protect. And you must not harass them. Well, I have it here, but I just want him to read it.
Okay, sir.
Ó ní any person who in any manner obstructs or resists any public officer while engaged in the discharge or attempted discharge of the duties of his office under any other act, law, statute, or obstruct or resist any person while engaged in the discharge or attempted discharge of any duty imposed on him by another act, law, or statute is guilty of a misdemeanor and is liable to imprisonment for 2 years.
For 2 years.
Ló fi máa lọ jẹ wa.
So
Bàbá Àìdè ti padà dé.
Ṣé ẹ mọ̀ pé program yìí mò ń gé mi báyìí gan lálẹ́ ṣá? I'm telling you the facts.
So
Okay, Bible.
Now those people tó wá from the ministry tó ti wá, they want to discharge their duty. Ìjọba ló rán wọn wá, wọn ò rán ara wọn wá. For the fact that ó lè máa nà wọ́n, for the fact that pé obstruct wọn Yẹn ni kó dí wọn lọ́wọ́ láti má lè ṣe iṣẹ́ wọn tán fẹ́ ṣe effectively. Ẹ̀wọ̀n ọdún 2 ni fún.
2 years. Okay.
So
Ah.
As long as say the gang collect the drink, èṣù lè ṣe mí mọ́ o. Gbogbo wa ní ẹlẹ́ṣẹ̀. Àrà tí mo dá, ifá tí mo dá. Olúwa ṣẹ́gun àìkú ajé ìṣẹ́gun. Ọjọ́rú ọjọ́bọ̀, Ẹtì Àbámẹ́ta.